Nínú gbogbo kó padà dà òbí bá ń ṣiṣẹ́. Iṣẹ́ oríran mi kò ṣe má ṣe, iṣẹ́ àwọn bàbá mi kò ṣe má lọ.
Kò sẹ́ni tó wọgbọ́n máa ọgbọ́n padà dé. Àjòjì tó wà bẹ́ẹ̀ adé ní ẹ̀bọ̀ra. Ọmọ mi ò gbọ́dọ̀ má ní bàbá láyé má kọ́ ọ̀pọ̀ má kó bá mi. Ọmọkùnrin yìí má kó bá mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Ọkọ mi ò dàkún máa yọ.
Olólùfẹ́ mi ò jẹ́ máa lọ.
Olórí mi ò dákun máa yọ.
Bí n bá lọ bí bá padà wálé. Ìwúrí ńlá ni fún mi láwùjọ.
Ọba padà wálé. Ìtàn burúkú ni lójú ọmọ mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Lóde àgọ́. Olówó orí mi ọkọ mi. Ògbójú ọdẹ tí pẹ̀rín tí pẹ̀fọ́. Ọdún ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ló fẹ́ mi lóye ọkọ mi ni. Ọmọ adẹ́kọ̀ọ́ yẹn lé o. Ọmọ àwòjò gbọ́ ọmọ àkàlẹ́. Ọmọ ẹyẹ kẹ́yẹ tí ń dúnú gbọ́. Ọmọ bínú ọ̀lẹ́ lóye bàbá rẹ̀ ni abínú màmá tó máa jà máa jẹ́ rí. Ẹ̀yin ló làyànjá ló ẹ̀ sọ̀rọ̀ sí. Ọmọ ẹgbẹ́ ní ọjà, ìwà lè fọ́ ọmọ bíbìrin ní ìgbésọ̀. Àti ilé o. Ọlọ́nilé kan rántí ọ̀rọ̀ ṣàjọ sọ.
Face front.